Yeah, mo dẹ̀ kí gbogbo àwọn caller tó ti kọ́kọ́ pè síwájú. Mo kí bàbá professor, mo kí Wahab, mo dẹ̀ kí àwọn viewers yín.
Wọ́n gbọ́ yín.
Ọ̀ ṣe rí fídíò tẹ́ gbé wá yìí, kò ń ṣe máa yẹn, kò ń ṣèṣe ni ó ẹ̀sẹ̀ ṣe. Wọ́n ti prepare game yẹn lẹ̀. Yíbo máa ń ṣe kinní kan, mo máa kọ fọnú bá díẹ̀ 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 díẹ̀. Reason tí mo fi pè fún yín, information kan ni mo ní. Ṣẹ̀rí tí Ìgbò bá fẹ́ ṣe nǹkan, wọ́n máa kọ́kọ́ flash yín, flash yín, wọ́n máa ṣe the main thing tí wọ́n fẹ́ ṣe. But by that time tó fi ń flash yín yẹn, wọ́n ń wo reaction yín, wọ́n wo reaction court system yín àti nǹkan tí ìjọba máa ṣe before tó máa carry out the main thing. First and foremost, time tí wọ́n fẹ́ lọ ṣe òṣì tán ṣe ní lẹ́kọ̀ọ́ gbà yẹn, gbogbo ìgbà yẹn ni wọ́n ti ń wo báwọn ṣe máa link fídíò tí a fi hàn yín pé Yorùbá kọ́ ló ní ilẹ̀. Gbogbo ìgbà yẹn náà ni Nnamdi Kanu ṣe gbogbo òṣì yẹn, gbogbo ẹ̀ ó ń work hand in hand. But lórí eléyìí tó ń sọ yìí, gbogbo wa mọ̀ pé ìtàn yẹn kò lè lọ, but òun kàn ń try láti fi hate sí ọkàn àwọn èèyàn tiẹ̀, because nǹkan tó wà lọ́kàn wọn ni pé wọ́n ti kó nǹkan ogun wọlé. But wọ́n ti kó nǹkan ogun wọlé gidi. Ó ti yé mi làdá èmi nìbọn ó ti wà. Kí kíní yìí bẹ̀rẹ̀ ká reduce àwọn Yorùbá yìí ni. A dẹ̀ mọ̀ pé Haúsá máa fẹ́ support wa, Benin máa fẹ́ support wa, tá a bá sọ pé Benin ló nílẹ̀. So nǹkan tó ń jà fún nínú Èkó nìyẹn. Nǹkan tó dẹ̀ dùn mí ni pé politics inú Èkó gangan, òun ló tún wá fún àwọn Ìgbò yìí láàyè gan. Tí ẹ máa rí ọmọ Yorùbá, a fẹ́ máa lo ọmọ Ìgbò as vice governor. Then ọmọ Ìgbò náà ni wọ́n máa fún wọn ní ló máa fún ní condition wípé tó bá di governor o, nǹkan báyìí la fẹ́ kó ṣe lẹ́kọ̀ọ́, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe, tax báyìí a fẹ́ máa san mọ́, nǹkan báyìí a fẹ́ máa ṣe. Ó ti yé yín, tó dẹ̀ máa settle pé okay, mo máa ṣe fún yín, ẹ lọ dìbò fún mi. Then gbogbo tí ẹ ń gbọ́ pé Igbo ní 500 and something thousand voters registered voters kìíní, within just a month ó di 15 million àbí ó di 30 something million. Ó ti yé yín, gbogbo kìíní yẹn náà, Igbo wà very very smart. Ó ti yé yín, Igbo wà very very smart. Nǹkan tó kàn help àwa ni pé àwa ni the original owner of that land. Òun ni ó ṣe jàbẹ́ ni pé àwa máa ń ní proof tá a bá máa sọ̀rọ̀. Nǹkan tá a máa ń sọ kò ṣe pé bí a rí àbí pé àwa ń bẹ̀, nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ni, tí pé tá a bá mú jáde as evidence, Igbo ò ní lè ká ẹ̀ mọ̀. Nǹkan tó ń yọ wá nìyẹn. Ká ní pé bíi Fúlàní àbí bíi Haúsá ní Yorùbá ní ilẹ̀ Èkó yẹn ni, wọ́n máa ti lé wa kúrò. Kò yé yín, Igbo mọ game táwọn play látàyé àwọn bàbá wọn. Ọmọ bó ṣe wáìnì Awólọ́wọ̀ tí Awólọ́wọ̀ fi dance, gbogbo nǹkan táwólọ́wọ̀ ṣe, ẹ rí pé ó ṣe sí fún bí ìgbà tí bàbá yẹn ṣe fún Yorùbá ni, but Igbo ló ń favour. Tẹ bá wo àwa tá a jẹ́ ọmọ ìran ibi tí Awólọ́wọ̀ ti jáde, àwa là ń jìyà lónìí ní nǹkan tí Awólọ́wọ̀ fọwọ́ sí. But àwọn ọmọ Ìgbò, kò yé yín, tí ó jẹ́ pé ilẹ̀ wọn tó bá máa travel bí 8 to 8 hours 30 minutes or 9 hours ní láti ilẹ̀ wọn, wọ́n dẹ̀ máa cross border bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó tó dé ilẹ̀ Yorùbá. Tẹ bá lọ wò wọ́n, àwọn ní àyè gbà jù ní ilẹ̀ Yorùbá lónìí. So lórí fídíò yẹn, gbogbo nǹkan tẹ́ ti sọ, kò sí irọ́ ńbẹ̀, kò sí irọ́ ńbẹ̀. But nǹkan tí èmi kàn fi pè yín lónìí kò ń ṣe fún torí fídíò eléyìí. Ó ti yé yín. Ẹ máa rí pé for a while mi ò tiẹ̀ wá lórí social media, mi ì tẹ̀ ráyè máa tí àti ẹ̀ kì í sọ̀rọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀. Ó ti yé yín. Rí pé mo jáde, mo máa pẹ́ dé, tí bá kàn ti pẹ́ dé díẹ̀ náà pé little time tí mo lè lò, mo máa pe àwọn kọ̀ọ̀kan tí mo rí pé wọ́n ń ṣe show, but mo rí pé ó dàbí pé a máa need àwọn people yìí. Ó ti yé yín, because àwa ò need ìjà láàárín Yorùbá Yorùbá lásán gan pé àti ẹ̀ complete kan a lè gbé Tinubu wọlé. A need àwọn ará àta náà kan tí dìbò ní sí region wọn. Gbogbo yẹn làmí mẹ́ẹ̀n kiri. A dẹ̀ dúpẹ́ pé àwọn kọ̀ọ̀kan mo ẹ̀ bọ̀bọ̀ bí wèrè kan tó wà Germany, mo ti rí show kan tó ṣe tó yẹ pé tẹ̀tí tákọ̀ ọmọ Ìgbò lórí show ẹ̀. Tó ti yé yín, but lẹ́yìn màtẹ́màtẹ́ yìí máa ti sọ̀rọ̀, ó yìí ń jẹ́ kó máa yé mi mọ̀ pé ó gbowó lọ́wọ́ Nnamdi Kanu, good and fine. Òun dẹ̀ ń jẹ́ kó máa yé mi ibi tí ìran nǹkan tó ń bí inú tóun fi máa ń takò ọba Benin, wọ́n gba ilẹ̀.
Ilẹ̀ wọn. Ó ti yé yín.
Ẹ ṣe jẹ́ Ká ẹ ṣe jẹ́ ká sọ yìí in private.
Ok, ẹ má bínú. Now nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé team Peter Obi, ó ti yé yín, bọ̀bọ̀ tí àwọn tó pa ọmọ pàpà Fáṣọlọ rántí, mo sọ pé mo sọ fún yín time yẹn nígbà kan yìí pé ok, nígbà tí wọ́n fẹ́ lọ recruit àwọn ti side Cameroon kó wá máa bá wọn dánú Nàìjíríà rú.
Yeah, I don't think.
Mo sọ fún yín ní time kan ní eléyìí ìsinyìí, àwọn IPOB wọ́n ti set aside, wọ́n fẹ́ kidnap ọmọ Tinubu so that bàbá yẹn ò ní lọ. Ó ti yé yín, 2023 kò ní jáde. Wọ́n fẹ́ kidnap ìyá ọlọ́jà. This same stupid boy inú WhatsApp group ẹ̀, kò yé yín, the same bàbá tó fẹ́ lọ ṣe mega this massive massive mega kìíní òsì kan tá pariwo orúkọ ẹ̀.
Ìjèlè.
This Ìjèlè, ó ti yé yín, inú WhatsApp group ẹ̀ sì yìí, àwọn team Peter Obi, àwọn IPOB, wọ́n strategize wọ́n ṣe máa kidnap ìyá ọlọ́jà. So eléyìí sì mò ń pe MC ẹ̀gbọ́n MC Olúọmọ tí tó bá fi lè ṣẹlẹ̀ ẹ̀gbọ́n MC
My brother, Adeleke ṣe ẹ bá wa cut bíbá yìí o, kẹ bá wa jẹ́ kó go viral kan gbọ́.
Ẹ̀gbọ́n MC, ẹ̀yin gangan ni àwọn ọmọ Yorùbá máa béèrè lọ́wọ́ yín. Ó ti yé yín, because ẹ̀yin báyìí ni àwa gbójúlé. Now a dẹ̀ máa bẹ̀ yín, a máa bẹ̀ ẹ̀gbọ́n MC, àwọn this OPC renewal, kọ́ wọn bá ṣe máa meet ọ̀gá wọn, kò yé yín, kọ́ wọn bá ṣe máa bá àwọn people yẹn sọ̀rọ̀. They should be very vigilant ní ilẹ̀ Yorùbá, ní Èkó especially. Máa sọ kíní kan tó ti flash sí níwájú, nǹkan tó fẹ́ lò, kò yé yín. Wọ́n ti gbé mọ́tò yẹn wọlé, wọ́n ti flash ẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Mọ́tò yẹn fúnra rẹ̀ ó ní plate number, kò yé yín. Plate number yẹn ó máa ń twist, ó ti yé yín. Plate number méjì ní mọ́tò kan ní, ó máa change ẹ̀. Wọ́n ti flash yín nǹkan tó fẹ́ lò. Tó bá fi lè gbé lady yẹn, wọ́n máa gbé banú Cameroon. Mápà tó fún nìyẹn pé Cameroon ní border Cameroon, ilẹ̀ Ìgbò nìkan gbé lọ, kò lè gba ilẹ̀ Haúsá. For now, Haúsá hate àwọn Ìgbò. Wọ́n fẹ́ gbé gbanú Cameroon, wọn ò dẹ̀ ní gbé dúró sínú Nàìjíríà rárá. So OPC renewal àti ẹ̀gbọ́n MC Olúọmọ, Ọlọ́run láti bẹ̀ yín. Kọ́ máa sọ ọmọ Tinubu kò gbúdọ̀ kúrò ní Èkó for now. Kọ́ máa wọ pé bí adájọ́ òun ló fẹ́ jẹ́ kíní pé fẹ́ tẹ̀lé wọn lọ rally ní ilẹ̀ Haúsá, bí Àbújá àbí kíní kan, òye yín. Kọ́ jọ kọ́ bá dáàbò bo lady yẹn nínú Èkó. Àwọn IPOB wọ́n fẹ́ kidnap ọmọ Tinubu. Ẹ ló máa ṣe ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́, gbogbo ilé ló ń gbọ́ yín.
Fine. Information tí mo gbọ́ wá fún yín ni a mọ̀ pé mo fún yín ní information náà yẹn pé báyìí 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 ni wọ́n ń ṣe. Owó ló dá àárín wọn lẹ̀. Bó dẹ̀ mọ̀ nǹkan tí mo ti ṣe ní ìbẹ̀rẹ̀ tí gbogbo nǹkan tí mo sọ fáwọn ọmọ Cameroon yẹn, òun ló fi fa faction méjì lọ́wọ́ á ní. Àwọn kan gba, wọ́n gba owó yẹn. Amẹ́ríkà lọ́ti gba owó yẹn lọ́wọ́ Nnamdi Kanu, kò yẹ yín. Wọ́n ready láti kógun wá, but àwọn tó ń fún ní owó, wọ́n gbà á. Owó yẹn wọ́n yẹ kó pín, kò yẹ yín. The other side nísìnyìí, iye tó wọ́n fẹ́ fún wọn kò ń ṣe nǹkan tó tẹ́ wọn lọ́rùn. Nǹkan tí èmi fi gbọ́ information yẹn nìyẹn. Then mo wá set record yẹn straight, but nínú group yẹn, at the end of the day, wọ́n yọ mí. Wọ́n believe pé ọmọ Igbo ni mí tẹ́lẹ̀, ó ti yẹ yín. But at the end of the day, pé ah, bàbá yìí, nǹkan tó sọ tó sọ tó support tó support, ẹnìkan wá já wọn tí ń bíbá yìí pé wá ẹni yìí báyìí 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 ni o, ọwọ́ ayọ̀. But before that time, gbogbo information tí mo nígbà yẹn, mo download ẹ̀ fún guy yìí nígbà yẹn, Adéyínká, ó ti yẹ yín. But at present nísìnyìí, nínú kíní WhatsApp group Ìjẹ̀lẹ̀, nǹkan tí àwọn team Peter Obi fẹ́ ṣe, wọ́n fẹ́ kidnap ọmọ Tinubu. So tó bá kidnap ọmọ Tinubu kan, tó bá sọ fún bàbá ẹ̀ ní pé wọ́n á release ọmọ ẹ̀, sọ fún Nàìjíríà pé o ò contest mọ́. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe now. Ẹni táwa lè pè tó lè ràn àwa lọ́wọ́, òun ni MC, ẹ̀gbọ́n MC. Ọlọ́run la fi bẹ̀ yín. Gbogbo èmi ni mọ́tò park ilẹ̀ Yorùbá for now. Ẹ sọ fún àwọn ọmọ yín, kò yé yín, wọn ò gbúdọ̀ sọ àsopara.
Àsìkò ń ṣe MC nìkan.
Anybody.
Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ ọ̀nà no, ẹ mú sùúrù, ẹ mú sùúrù, ẹ àmọ́ ẹ ṣe rí olè ni wọ́n máa ń fi ẹ mú sùúrù.
Ah, ní Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá yẹn ti gbàbọ̀dè. Nítorí ẹ̀ mo ti sọ pé kí nítorí mo sọ pé kí MC MC should work with the OPC renewal.
Oh, okay. But a fi kọ́ a fi kọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò náà létí lẹ́ lọ́rùn.
Esma, ebi ni mo ń sọ fún èmi ni mo mọ mo mọ nǹkan tẹ́lẹ̀ fi tákù kìíní.
A fi wọ́n kọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Kí lẹ wí mà?
Mo ní a fi wọ́n kọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò náà lọ́rùn. Tí anything bá happen sí woman yẹn, Ààrẹ Ọ̀nà Kakanfò, you will not go scot free. Ọwọ́ ẹ̀ máa wà ń bẹ̀.
Gbogbo àwọn, mo lè sọ wípé 20 something percent OPC tó wà lọ́ndà Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ Ìgbò ni wọ́n. Kò yé yín?
Ẹ gbọ́ wá tí ẹ gbọ́ Yorùbá mi ni mo ní a fi kọ́ lọ́rùn.
But Ẹ àlè ṣe mọ̀ pé kíní yìí ń sìn yìí is something tó jẹ́ pé òun fún rẹ̀, mi ò mọ nọ́mbà ẹ̀, so mi ò lè sọ pé bí yóò wà ní WhatsApp group yẹn àbí kò sí ní WhatsApp group yẹn. Ó ti yé yín?
Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò?
But ibi tí wọ́n ti sọ, àwọn kìíní, àwọn IPOB ni. So for now, Ààrẹ Ọ̀nà Kakanfò, a mọ̀ pé òun tiẹ̀ ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Tó bá dẹ̀ wà ń bẹ̀, tó bá rí irú kinní yẹn, ó lè ti fọwọ́ sí fún wọn kọ̀ọ̀kan, kó ti fún wọn ní more information wọ́n ti lè carry it out.
That is why I'm saying wípé a fi kọ́ lọ́rùn. Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ nìyẹn. Because kò sí bọ́n ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ò ní mọ̀ pẹ́.
Bẹ́ẹ̀ ni. But mo máa bẹ MC, ẹ dákun, ibi tó bá lè dé, kò yẹ yín, ọwọ́ MC ni kinní yìí wà báyìí. Kí MC dákun kọ́ bá wa wá máàlù mi mọ́, mo gbàgbọ́ orúkọ máàlù ọ̀gá this OPC renew, àbí báwo lọ ṣe pọ̀ ṣé OPC reform ni.
Ẹ wọ́n máa mọ̀ wọ́n, wọ́n máa mọ̀ wọ́n. OPC reformed.
Bẹ́ẹ̀ ni, they should please put their boys on ground for that lady. Kọ́ dákun, because nǹkan tí àwọn Igbo fẹ́ lò sẹ́ni Peter Obi, Peter Obi is not coming for presidency. Peter Obi is only working for Atiku to be there.
Àtíkù Bẹ́ẹ̀.
And what Atiku wants is for Nigeria to continue the way it is, because tó bá fi lè tí Tinubu bá wọlé, kò yẹ yín, regional system is coming to place. Most of these company will rather, instead of it being in the hands of private clinic or what, they are going to be to region are going to take back most of this kini tó yẹ jẹ́ pé wọ́n privatize, tó dẹ̀ já pé wọ́n á rí impact yẹ. This is what Obi is afraid of. Obi knew that gbogbo olè tóun jà, ilẹ̀ onílẹ̀ lòun invest yẹ sí. Atiku also knew the same. Obi is working for Atiku. Ó ti yẹ yín, but the thing nísìnyí ni pé for Obi to come out and say, okay, he's not running anymore under the platform of Labour Party, wípé he's still a card member of PDP. Ó mọ̀ ẹ́ pé àwọn èèyàn máa bínú, because the first thing tó lọ ṣe, tó sọ pé Atiku is my boss, ó rí bó ṣe ń tákùlẹ̀. The next thing is they want to hold this man at ransom. Tó bá ti mú ọmọ ẹ̀ at ransom, wọ́n dàgbà tó ní pé kó jáde pé nǹkan báyìí ni kó sọ wípé òun ò ṣe mọ́. And this thing was what happened. Ó ti yẹ yín, nǹkan tó happen ní Sierra Leone, òun ló fẹ́ kó ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Bí tó bá ti lè kidnap ọmọ tó ń run, ọmọ èèyàn tó ń run, kò yé yín, bàbá ẹ̀ máa wà force láti denounce pé òkè òun ò contest mọ́, òun fẹ́ ọmọ òun life and direct. Ó ti yé yín?
Tí o tó bá possible gan kí
No, it was sorry, kò ṣe Sierra Leone, Liberia ló ti ṣẹlẹ̀.
Tó bá possible gan kí woman yẹn travel kó kúrò Nàìjíríà for now, káwọn ọmọ yẹn kúrò Nàìjíríà for now.
Liberia, nǹkan tó fa ogun yẹn má. No, tó bá fẹ́ kó Nàìjíríà, fine, but ìyá ọlọ́jà ò ní fẹ́ kó torí position tó hold.
Kò má wọ́n lè fi yan míì ṣe fìdí ẹ kó tó dé.
Nítorí ẹ̀ ni mo ṣe sọ pé ìyá ọlọ́jà.
Èwo ni kinní? Ṣé tí anything bá happen sí, ṣé ìyẹn máa má tà mọ́ ni? Wọ́n lè fẹ̀yàn míì ṣe fìdí ẹ.
No, of course. So the best is me ẹnìkan gbọ́n tán.
Wọ́n fi yàn míì ṣe fìdí ẹ.
At this point in time, they should look at the best for those children.
Èmi believe pé àwọn some of them náà máa gbọ́ wa because mo ní àwọn tó ń ṣe kinní náà máa gbọ́ wa.
Honestly, Obi is not taking it. Obi is not taking. Kí la wí?
At least I have more than five honourables here, so I know.
Fine. Ó dẹ̀ ṣe wá.